Bẹ́ẹ̀ náà lóbìnrin tí ò bá ti gbọ́rọ̀ sọ́lọ́ lẹ́nu, kèé kírun wákàtí márààrún, wá gbogbo ọ̀nà tó fi ṣe wáàsí fún. Pé àfáà tí ó ṣe wáàsí fún, mú wáàsí wálé kó náà gbọ́ kó fi máa kírun wákàtí márààrún kó fi dúró déédéé. Tó bá ti lóhun ò ní kírun, má fi ṣaya o, má fi ṣe aya o, kó má wàá bí ọmọ kọ́mọ fún ẹ. Ẹ má fi obìnrin kóbìnrin, ẹ má fi ṣe aya. Èyí tẹ bá sì fẹ́ tó jẹ́ kí mùsùlùmí ni tẹ́lẹ̀, ó wá dé kó bẹ̀rẹ̀ sí ń lọ ṣọ́ọ̀ṣì òtìrì Kírísítẹ́nì, lọ́kọ́ kalẹ̀, lọ́kọ́ kalẹ̀, má fi léyìn sí aya, torí yóò kó bá ẹ. Bẹ́ẹ̀ náà lóbìnrin tí bá ń yọ lọ lé àwọn babaláwo, tí ń yọ lọ sí church, tí wọ́n ń gbé nǹkan fún, ń gbé òru wọlé, ń sùn kan mọ́lé, ń sùn kan nulé, ń jí lóru, ń sán kìnìkan, ń sùn pọ̀fọ̀ lóbìnrin à pẹ́gàn lélẹ́yìn tí ẹ tún burú ju Kìrìsìtẹ́nì lọ. Ọlọ́run sọ fún wọn lọ́rọ̀ Kùránì Kẹ́rímù, ẹ má fẹ́ pẹ́gàn o, bọ́gí bọ̀ ọ̀pẹ̀, ẹ má fẹ́ wọn o. Gbogbo obìnrin tó bá jẹ́ pé ó ní sí ẹ̀sìn tòun ìṣẹ̀ṣe ní à ẹ gbọ́dọ̀ gbé eléyìí sílé. Gbogbo obìnrin tó bá ti ń dẹ tán ti ń gbé nǹkan fún, ti ń gbé wálé, ti ń gbé àdó, ti ń gbé wálé, ti ń gbé òrù, ti ń gbé wálé, ti ń gbé kòkò dúdú, ti ń gbé wálé, ti ń sòkan mọ́bì kan, tó ń lẹ́sẹ̀ bàǹtẹ́, eléyìí wòye sí ìyàwó rẹ o. Ọmọlẹ́yìn Èṣù ni o. Má jẹ́ kí Èṣù ara rẹ̀, má jẹ́ kó bá ẹ o, má jẹ́ kó bá àwọn ọmọ rẹ o. Eléyìí wò lè bímọ gidi kankan fún ẹ o.